Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí wọ́n jẹ́ ti Ọba of Lagos, a kí wọn. Thank you very much, a kí bàbá wa bí wọ́n ṣe ní àǹfààní àti ìjókòó. Honorable Ọlárẹ̀wájú, the Deputy Chairman, Ikorodu West. Òun ọ̀gá ẹ̀ o. Suleiman is here. Suleiman is here. Suleiman Yusuf. My friend, my brother, my leader. The Executive Chairman of Surulere, the home of the Speaker. Right Honorable Abdulhakeem. Oye yìí ojoojúmọ́ náà ni wọ́n mú ọmọ ẹ̀ wá. Suleiman is here. Surulere is here. Tẹ́ ẹ bá ń gbọ́ àwa ló kàn. Surulere ni wọ́n ní kọ́kọ́ sọ pé àwa ló kàn. Nígbà tó fẹ́ láǹfààní àti díje, ó sọ pé àwa ló kàn. Suleiman is here. We appreciate you. Àtàwọn alága tí ó wà níbí kí a ṣe Honorable Musibau Adékúnlé Àṣàfà, Executive Chairman of Àwórì, àti àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ti wà níkàlẹ̀ náà ni a kí wọn bí wọ́n ṣe jókòó kí a ṣe àfihàn the Executive Chairman of Ikorodu West, Honorable Ọlárẹ̀wájú, I greet you, sir. Kòròdú ọ̀gá máa fèlè jà. Ọmọ aṣáájú kó ìdìbò ìgbésẹ̀. Òṣàkó òṣàkó tó ń bọ̀ bọ́lọ̀ ọjọ́ òde. Ìbàdàn ńlá Ìbàdàn àfèlè jà. Bí èèyàn bí èèyàn. Báńdọ̀ bá Honorable Sulaimon Ọlárẹ̀wájú. Ọwọ́ àbẹ̀ Honorable Rasul Olúṣọlá Ìdòwú ti Ọ̀jọ́ Akínyìn, thank you very much. We appreciate you. We appreciate you. Thank you very much, sir. Honorable Ọlárẹ̀wájú, ọmọ ìtọ́wọ́ chairman Abake Okodo, Engineer Fáwọn Akin, we appreciate you. Ibà Gani Adams, Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀ Yorùbá, tí ogun bá dé, tí ogun ọ̀hún ti dé, Ààrẹ Ọ̀nà Kakanfò náà ni Aláàfin ni wọ́n tì kí wọ́n lọ sójú ogun. Honorable Sulaiman Yusuf.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àpèrè tí Ọlọ́fin Ògúnfúnmírè tí ó jẹ́ ibi tí Àwórì tí wọ́n ti ṣẹ̀ wá, Kábíyèsí Aláyélúwà Akínyìn lẹ́ẹ̀kan sí. We appreciate the presence of the Speaker of the Lagos State House of Assembly, Right Honorable Mudathir Ajayi Obasa Akinyi. We appreciate your presence, sir. And also, I must mention that very fantastic, the Deputy Speaker of the Lagos State House of Assembly, Honorable
Àwọn ọmọ ààrẹ ní àwọn mídíà rẹ ni.
Ẹ má push. Ẹ má push. Ó yá, ó yá, ó yá, ó yá. Kábíyèsí o. Ah, okay. A máa sọ̀rọ̀ nìyẹn, Mr. Kẹ́hìndé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.